In freedom, peace and unity.
We shall also take the Awori anthem. I don't know how many of us who know it, but tí a bá dẹ̀ tí mọ̀ dáadáa, ẹ jẹ́ ká máa fi ọkàn bá lọ. Then ibì kan wà níbẹ̀ tí ó easy láti fi kọ. Ìfẹ́ ni òbí ìfẹ́, that's the chorus. Ẹ jẹ́ kí ó yá DJ.
You go send me the link. After I sit on, then màá send it fún wọn, máa lè push ẹ̀. Ṣé
Bó tẹ̀ jẹ́ pé DJ tó ti fẹ́ kọ orin yẹn lé láti dídí gbé sókè tó dojú ẹrú mọ̀ nígbà lọ. But seriously, we should take serious notice of our anthem so that báwa jẹ́ ìdí DJ tó máa play ẹ̀, a lè play ẹ̀. Tá a bá tẹ́tí sí anthem yẹn dáadáa, ẹ rí pé message tí ó ṣe pàtàkì ló pass sí gbogbo àwa ọmọ Àwórì. Mo ṣàní kí àwọn bàbá wa lágbàáyé àti bàbá wa Akíngbadé àti gbogbo àwọn tó wà nínú bí anthem yẹn ṣe jáde, mo kí yín káàbọ̀. His Royal Majesty, the OLOJA EKUN of IGBESA Land, Aláyélúwà Ọba Abdul Azeez. Ṣé a mọ̀ ní Yomas? Ó dà kó máa ń prefer ká pè wọ́n ní Chief Yomi Olódelóyún. Is the Ọ̀kanlọ́mọ of gbogbo Ìjànà Ọ̀tà. You are most welcome. Ẹ̀rọ méjì ló máa play ìbílẹ̀. A tún ní láàárín wa the Ogun State chairman. Ẹ̀dúró, òkè, ó sì pa àwọn orúkọ baálẹ̀ kan bí o, kí n tó bọ́ síbòmí o. We have baálẹ̀ Ìsúnba Ṣàṣúrẹ́, Chief Lasisi Akínyẹmí Àròbálẹ̀. Oníkòyí ti Agélété náà wà bí àwọn ní ọba. Òkè, mo ti, ẹ má bínú, ẹyẹ mo ti dá baálẹ̀ pọ̀ mọ́ bá owó ó gbélé o. Ẹ̀rọ yìí máa sọ níbi afẹ́ tó dọ̀sìn lọ́sùn. We have the Ogun State president of fún ọ látẹ̀wọ́. Ṣe rí ẹ jẹ́ ká.
Fúnra wa o. Ẹni the position is golden. We might not know is very, very powerful. And we must all key into it and be part of the chambers of commerce and industries. Because every activity around us here revolve around the chambers. And there are various opportunities, particularly for our young ones. Wọ́n ní junior chamber o, bóyá a ní young one láàrin wa tí ó ní farm tó fi ń ṣe agriculture, bóyá èyí tó ń ṣe bàtà, bóyá èyí tó anything that you can use your hand to do. There are opportunities in the chambers. And now we have We also have the Ogaosi of Igbesa with us, a very high distinguished chief. Mo dẹ̀ wọ́n ẹ̀yin ṣòṣèlú bàbá. High Chief Adeogun is here with us. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́. He is also the Ọ̀kanlọ́mọ of Igbesa. Ẹ̀mí ṣíwá ìyẹn lẹ́mi tí mo ti pẹ́ tipẹ́ o. Ẹ̀yin lẹ́sà, you're most welcome. Yes, like I said, we'll keep on taking introduction of our guests as they come. I think Mr. Dada will take some of the other ones with him now.
Thank you very much. Let me seize the opportunity at my disposal to introduce one of the corporate bodies around us here. He's representing Flour Mills of Nigeria PLC. Well, Igbesa is a metropolis on its own, and we have so many chiefs representing each of the traditional quarters. There are very many here, first class chiefs. I want to recognize all of you. I am sorry, it's been a long time we have met. I could not remember all the names, but I still remember Chief Osunba Ale of Igbesa. I still remember Chief Imoshu. I remember my father, Chief Aka. I remember Chief Ojugbele, even though I don't know your portfolios. Chief Ojugbele, the Ajana of Igbesa.
Màá bá ẹni ẹ sọ kákùn bá lè rí push ni.
Aro of Igbesa.
Àwọn èèyàn dẹ̀ ti ń wò ó yẹn fílẹ̀.
Eleshi of Igbesa.
Àwọn méjì.
The Odomo of Igbesa. The Balogun of Igbesa. I am sorry if I could not mention your names. Chief Ashipa of Igbesa. Thank you very much for reminding me. And the chief there, sir. Onikosi. And you see, my friend, maybe two of us have not been coming home. Thank you very much. I still remember my big brother, Chief Femi Obanla. I remember the Provost Marshal of the Ogun State Safety Corps, Alhaji Gani Olajuwon, and many other chiefs that are around. Ẹ̀yin màámi, gbogbo yín mo kí, mi ò lólódì kankan o. Yes. Many people are here to grace this occasion, and I am very sure We know the importance of our gathering here today. Let me show you one of our illustrious daughters. Illustrious daughters by name Mrs. Shakirat Olajumoke Aya Johnson. She holds a very important post in our Institute of Technology there. By now, she's the acting registrar of that institute. Ọmọ wa ni. And before now, I know her to be very, very brilliant and intelligent. Is she a woman now? She was a guy when I know her. I thank the whole of the people in Igbesa Club for making the lady great. Yes, my friend is here, Alhaji Akinde Abdul Ghani is one of the princes. So now, let me just remove my cap. We are now on item number 5. Please write. Write very good for an aged man like myself. I'm no longer a boy. Professor Bamgbose, chairman of the coronation anniversary we are taking care of now. Thank you for coming. 3 months, okay, Professor. Thank you for being part of us. I want us to once again, wọ́n ní tá a bá porí akọni àfidà lálẹ́. Kábíyèsí, nítorí wọn la ṣe wà níbí, ṣùgbọ́n nítorí Ìgbẹ́sà lápapọ̀ náà la ṣe wà níbí. Nípa báyìí, ìgbésẹ̀ karùn-ún la wà lórí ètò yìí. Okay. Thank you very much. I want to recognize and call the chairman coronation anniversary to the high table. That is the instruction. Professor Bamgbose, thank you very much for coming. Then I wish to introduce the personality of the Baale Ijuri Igbesa, in person of Chief Musbaudeen Dada Agbede Fagbohun. Is he here? Thank you. Baálẹ̀ àárò ó tójọ́ mẹ́ta kẹ́ẹ̀kí ṣe sí ẹ. Okay, thank you very much. Chief Tayese of Ìlú Kọgun. Thank you very much. Ifá Olókun asọ̀rọ̀ dayọ̀. Ẹ ǹlẹ́ sà. Okay. Mrs. Cynthia Saka of Sigmine Nigeria Limited, representing Iyalode Alaba Lawson as a result the person should come up. Yes. Where are you?
Yes, Mrs. Saka is also the chairman of the Agbara Igbesa Chambers of Commerce, Mines, Industries and Agriculture. You are most welcome, madam. You can have the seat on the high table.
She's representing the first and only female president of Nigerian Association of Industries, Mines and Agriculture. And ẹ ṣé púpọ̀ tẹ́ wá bá wa represent màmá wa. You're most welcome.
Once again, mo rò pé kò ní pọ̀jù, kò ní sú wa. Please let us recognize our Kábíyèsí once again, and let us all give him the respect on a standing ovation. Let us stand up and do Kábíyèsí three times. Sound one, sound one, one, two. Ẹ jẹ́ kó rinlẹ̀ dáadáa báyìí. Yes, yóò yẹ yín, kò ní yẹ dànù.
Yes, thank you all for the honor done, Kábíyèsí. Before we have Kábíyèsí taking the microphone, I would like to invite the chairman of today, Chief Muhammad Olabaye, who incidentally is the one who wrote the foreword to the máa fi blue yẹn sí lọ́tọ̀ yìí. He's always wearing sparkling white uniform as the government graduate. Thank you for coming. Yes, I will hand over the microphone to the chairman of today's program for a brief welcome to all you distinguished personalities who are here. Let's put our hands together for Alhaji Olabaye, the president of Awori Welfare Association of Nigeria.
Kábíyèsí o, ọba OLOJA EKUN ti ilẹ̀ Ìgbẹ́sà. Kábíyèsí olórí. A kú ọdún ìbẹ̀rẹ̀ yìí torí pé ayẹyẹ ọdún kan tí kábíyèsí gorí ìtẹ́ ló bẹ̀rẹ̀ yìí. Ẹni ìbá ní tọ́jú rẹ́kọ̀dù dáadáa gbálígbálí tó bá ti lè yàgò pé on the 27th of August ní kábíyèsí gba ọ̀pá àṣẹ lẹ́sàgbé. Ìjókòó yìí wá jẹ́ àmì pàtàkì tí a fi sọ orí ayẹyẹ yìí. Kábíyèsí, ẹ ṣe pẹ́ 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 pẹ́. Ọdún kìíní la bẹ̀rẹ̀ yìí. À ṣe mẹ́rún, à ṣe mẹ́wàá, à ṣe ogún, à ṣe ọgbọ̀n, à ṣe ogójì, à ṣe àádọ́ta, à ṣe bẹ́ẹ̀ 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 lọ. Kábíyèsí wa is an accountant, and being an accountant is a man of record. Ló ṣe wò pé láti mark, láti ṣe ìbẹ̀rẹ̀, láti bá tẹ̀ máa jẹ bá máa bá máa gbó bá máa ìlú sá. Ẹ jẹ́ kó kọ́kọ́ dúpẹ́ fọ́lọ́run, ká lè jẹ́ kí ẹ mọ kí làwọn ibi tá a ti bẹ̀rẹ̀ bóun ti débi tó ń dé. Ìyẹn ni wọ́n ronú tí wọ́n ní àwọn gbèmí jáde ní ọjọ́ ìlí tí wọ́n pè ní Sketches of Destiny, Odysseys of Ọba Olúwatóyìn Abdulazeez Akinde, the OLOJA EKUN of Igbesa Land. Record never lies, and it's a good thing that he has it in mind. Ó wúlò Fẹ́bí, ó wúlò fúlùú, ó wúlò fọ́rẹ̀ẹ́, ó wúlò fún àwọn tí kìí ṣe aráàlú, tí kìí ṣe ọmọ ìlú. Ó wúlò fún gbogbo àwọn tó bá ní nǹkan ṣe pẹ̀lú Ìgbẹ́sà. A dúpẹ́ tí Ọlọ́run fi èrò yìí lọ́kàn tí ẹ sì gbé jáde. A dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ ẹni tí Ọlọ́run ní kẹ́ ẹ ṣe vehicle to get it out, that's the publisher of this book. As we go say, iṣẹ́ mi lè ti ilẹ̀ fi review, oníkan mẹ́rin mẹ́rin review, but there is that saying that the taste of pudding is in what? Is in the eating. By the time you read the book, you know what is there. You are welcome. Thank you very welcome.
Ẹ bá wa pàtẹ́wọ́ fún bàbá wa dáadáa.
Ẹ pàtẹ́wọ́ fún bàbá. Ọkùnrin tó ń sun rárá kọkùnrin ṣe akọ iṣẹ́ ni.
When veterans in government and community stand up to talk, 5 minutes, it will be very, very loaded. And we have just heard it from the doyen of Awori generally, the president of Awori Welfare Association, a man with a profile that is so heavy. Ẹ ṣé gan sir. Let me quickly recognize and invite to the high table the representative of the chairman of Ogun Guangdong Free Trade Zone, in person of Mr. Ajayi Kabiru. Where are you, sir? Let's put our hands together. Please come forward. We have ẹ̀yin usher, ẹ bá mú wọn dé wájú.
Ẹ pàtẹ́wọ́.
Ẹnu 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 tẹ̀lé lè yìí ká mọ̀ débẹ̀. Ẹ máa ẹ wọ́n yìí máa mú ọyìn máa kówó lẹ̀ gidi rèé o. Bẹ́ẹ̀ wọ́n máa tó bá gbọ́jà síta tó ṣe ọrọ̀ ajé ikú wà níbẹ̀ o. You are most welcome, Mr. Ajayi Kabiru. We also have from the Ogun Guangdong Free Trade Zone, for the purpose of recognition here, we have Mr. Temitope Anthony. Let's put our hands together for Mr. Anthony. You are most welcome. Ẹ ṣé o, thank you for coming. And from the management of our toll gate here, we also have Mr. K. Akiola, is that Kayode Akiola, Atlantic, did I get this one right? Atlantic Disco. Oh, okay. Please let's put our hands together for him. You are most welcome. And we also have from Flour Mills Nigeria PLC, okay, Mr. Michael Olisa. I think he's already on that. You are most welcome.
You've done that. You've done that earlier.
All right, and from Miss Ruth School in Igbesa, we have Mr. Monday Ekoi. Okay, I hope Mr. Monday will pardon us. We are trying to figure out what was written here, but I can see EKOY or something. You are most welcome all the same. Thank you for being here. Yes, we are moving on gradually into
From OGITECH, we have Mrs. Shakirat Olajumoke Johnson.
Let's put our hands together for her.
Please come and occupy. Yes, come and occupy the seat. Up here, up here.
She doesn't want us to see her face. Rárá o, torí
Okay, let the Liberia come and do the representative.
At least we must have a representative of OGITECH.
You don't need to shy away.
Give us the name of the Liberian.
So far you are in a position of responsibility, you have to be responsible.
Let's put our hands together for her. Àwọn olú ẹ̀rọ òkè wa o, ó jẹ́ ẹ̀rọ tó wí ní o. Ẹ máa wo, ẹ jókòó lẹ́gbẹ̀ẹ́.
Ìyẹn ló di pé occupy every available space. We still have some spaces. Yes, let's go into
the business of the day.
DJ, owó ní orí àgàṣà obìnrin ẹbí ẹjọ́ kan ó ní kíní ló máa fẹ́ ẹ́ àbọ̀ àkọ̀wé kábíyèsí ta ìwọ lè torí àwọn orí ìbílẹ̀ rẹ̀ ká mú sí ní irinṣẹ́ rẹ̀ ẹ́ àìwọ́n ní ẹlẹ́gbẹ́ òní kò sí bí a ṣe àwọn èyẹ kó tẹ̀lé
DJ Karamu.
Ẹ̀bí ló mẹ́ta àbá àyà ìgbẹ́ yìí ẹ́ bó tí mo tẹ̀ lówó orí ẹ̀ dáadáa ṣe máa tẹ̀ kó jáde kí gbogbo ní àbá mi gbé. All right, so yes, at this time we listen to royal remarks from Aláyélúwà Ọlọ́jà Ẹkùn ti ìlú Ìgbẹ́sà, Bàbá wa Kábíyèsí Ọba Abdul Azeez Olúwatóyìn Akíndé. Ẹ ṣe kábíyèsí. Ẹ ṣe kábíyèsí. Ó kù kan ṣó. Tí kábíyèsí bá sọ̀rọ̀, every other person must be seated. Lẹ́yìn àwọn tí wọ́n bá wa ṣe ìríjú ètò yìí, every other person, ẹ jókòó. Ẹ jẹ́ ká dákẹ́. Kábíyèsí wà lórí ìdúró. Thank you very much.
Ẹ káàsán gbogbo ilé. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a rí ọjọ́ yìí, 27th of August 2022, ọdún kan gẹ́gẹ́ lẹ́yìn tí a fi gba ọ̀pá àṣẹ láti gbé ìlú Ìgbẹ́sà sókè. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn facilitators Civic Center. Wọn sí nílé, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ wọn through Aṣíwájú of Ìgbẹ́sà, Chief Ọlágbàdé, through Chief Ọ̀kọ́lọ́mọ of Ìgbẹ́sà, Engineer Akíngbadé, àti àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ṣiṣẹ́ ní tóyìnbó ń pè ní background láti jẹ́ kí a rí ibi báyìí jókòó sí ní èmi. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé ó ṣeé ṣe. Eléyìí náà tó mark ọdún kan tí a gba ọ̀pá àṣẹ. Ara ìdàgbàsókè ìlú Ìgbẹ́sà náà. Mo dúpẹ́ lọ́wọ́ contractor tó ṣiṣẹ́ nígbà lọ́sàn-án lóru láti jẹ́ pé ibi báyìí wà available lórí. Mo dúpẹ́ láwọn òṣìṣẹ́ náà, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tí bá débí, tí bá ti rí mi, àwọn dáṣẹ́ dúró, àwọn náà ló ṣe ọ̀nà wọn àti ilé wọn, Ọlọ́run bá wọn pamọ́. Thanks to ẹni tó kọ ìwé, the author, Mr. Gbadebo Akinyemi. Wọ́n ṣe iṣẹ́ gidi gan lọ́sàn-án lóru. Kò síbi tí máa wà, wọ́n á bá mi bẹ̀ ṣáà ní pé aláti ìwé ìṣá kó láti jáde ní ọdún kan. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Iléeṣẹ́ yóò ní jóná. Ọwọ́ tẹ fi ń kọ̀wé kò ní rọ. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn committee tó jẹ́ àwọn èèyàn mi tá a jọ ń ṣiṣẹ́ ní palace àtàbúrò àti gbogbo wọn tán ṣiṣẹ́ lọ́sàn-án lóru láti jẹ́ pé organization yìí ó wà bó ṣe wà lẹ́yìn. So mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi tó wá Ọ̀nà jíjìn mò ń wò wọ́n lọ́tùn lósì. Àwọn náà máa jẹ́ witness sí nǹkan tá à ń ṣe lénìí. Mi lè ṣe má dárúkọ ẹni tó gbé project civic center yìí wá àti hospital àbí àti IT láti the presidency, Her Excellency Ọ̀rẹ́bí Àfúndírè Orí ló pé Adéfúlérè ọmọ olú Ọlọ́run káwọn wà. Wọ́n dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ọmọ wa tó tún jẹ́ kí project civic center yìí, hospital àti IT kó wá sílùú àwọn ní Honourable Ayọ̀ Eléyìí, one of our facilitators. Wọ́n máa ń pera mi ní, mo ti fi orúkọ kan kún orúkọ mi sí. Lẹ́yìn tí bá pe Abdulaziz Olúwatóyìn, máa ń pera mi ní Lucky.
Kábíyèsí. Kábíyèsí.
Ẹ má fi yẹn sórí certificate mi ṣàgbà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn chiefs mi, àwọn tó yẹ pé wọ́n ti ẹ̀ mọ̀ mí rí, ṣùgbọ́n láti ìgbà tí mo ti dé àtijọ́ ń ṣiṣẹ́ nígbà gbogbo. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní jábọ́ lẹ́yìn mi, kábíyèsí. Ẹ ṣé, mo dúpẹ́ gan-an. Àwọn baálẹ̀ mi tí mi ò tí mọ̀ dáadáa, ẹ ṣé, mo dúpẹ́ tẹ dìde. Ẹ má fi kábíyèsí sílẹ̀ o. Àwọn ìyá oyè, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ní jábọ́ lẹ́yìn mi. Mi ò ní ṣe yín o. Àwọn ìyá mi rí wẹ́rẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Trinity, àwọn Muslim brothers, Christians àti ìṣẹ̀ṣe. Iṣẹ́ yóò ní dàrú. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà elders lọ́tùn lósì tí ẹ fi mí sílẹ̀, torí kò sẹ́ni tí ó perfect láyé. Ṣùgbọ́n tó bá kù bí díẹ̀ káàtó, wọ́n á pè mí, wọ́n á sọ fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gidi gan ni. Àwọn kábíyèsí mi náà lọ́tùn lósì wọ́n ṣì ń bọ̀. Torí a ṣì wà ní Abẹ́òkúta lánàá títí di 10 o'clock. Ẹlò àwọn míì sùn. Àwọn kan sọ pé aláti délé ẹ fàdúrà tiwa. A lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé adélé láyọ̀ àtàlàáfíà. Ìyẹn ló fà á tẹ́ ẹ̀ tí ì rí àwọn kábíyèsí púpọ̀. Ẹ̀yin ò bá wa lọ sí Abẹ́òkúta ṣá o. Níbi ìjẹ́ kan tètè jí láàárọ̀ yìí mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Once again, the special launchers of today, Your Royal Majesties, esteemed members of the Ogun Free Trade Zones, other esteemed, my highly reliable chiefs and baales of Igbesa land, ladies and gentlemen. I'm delighted to welcome you to this very special event in my life as a person and a traditional ruler today. This time last year, 27 August 2021, a watershed was recorded in the history of Igbesa land when I was officially installed as the 12th Oloja Ekun of Igbesa land. As suggested in the teaser on the cover of the book that we are about to launch today, my coronation was the fulfillment of a dream I never ever had ever thought would come to pass.
It pleased me today and the Almighty God Himself to make it a reality. So I want to say a big thank you to Almighty Allah for counting me worthy and suitable to rule over the affairs of Igbesa land by His grace and immeasurable kindness. Ẹ bá bá mi ṣe Alhamdulillah lẹ́ẹ̀mẹ́ta. At Ikodo compound, Igbesa, to this present defining moment of my existence on this side of eternity. My story is fraught with twists, turns, drama, bitter and sweet experience. There have been battles, trials, challenges, hurdles, and confrontations. I'm sure my friends who are with us today, those my friends in secondary schools, my friends in post-secondary schools, through my professional training, my retraining period abroad, I'm sure when they read this book, they'll be able to bear witness to all the accounts in the book. All of this came one time or the other, but God made me to overcome them all, all the time. So I stand today as a product of school of life with plenty of experience to share an epaulette of God-given victory to hold aloft for the whole world to see. That was why I thought it is right to approve this biography, this book, to be written to mark this special landmark of my first coronation anniversary. No doubt, with just 1 year in office, a lot is still ahead to happen and to write about in the future. But enough has happened in the past that is worthy of sharing, especially with the upcoming generations. The main message in this book is that life may not be a bed of roses, but we can sleep comfortably in it with the help of God, coupled with personal sacrifices, days of hard work, high levels of self-worth, and rock-solid determination. So I especially invite everyone to take time to read through the book and pass copies to our children to read. Assuredly, the book will make an interesting read for everyone who avails himself a copy. Of course, I also invite you to help to reward the mental, emotional, and physical efforts that have been invested in this book by generously launching this book today. May God reward you in multiple fold. Amen. Thank you for honoring me with your esteemed presence. Thank you for your kind launching. And a big thank you for your kind attention. Cheers to everyone. Thank you.
Kábíyèsí o, kábíyèsí aláyélúwà. Ẹ jẹ́ kí n sọ kinní kan tí Gẹ́gẹ́ bí ọmọ Àwórì, ṣe rí ní ìgbà kan tí wọ́n bá sọ̀rọ̀ àwọn aláyélúwà outside ibi tí a wà ní agbègbè wa. Nígbà míì, àwọn agan tí a jẹ́ Àwórì, a máa ń fẹ́ máa wò wípé, ha, nígbà tẹ́ bá rí àwọn ọba gòmíì lọ́tùn lósì, ẹ wá wo àwọn tí bá wọ́n ti rí àwọn tí wọ́n gbà fún báyìí, wọ́n pé ó ga.
Jẹ́ kí owó ẹ̀ máa stable.
Àmọ́ nísìnyí, ibùn bẹ́ẹ̀ bá wo àwọn tó tẹ̀ jẹ́ baálẹ̀ wa gan, pàápàá yín mọ̀ pé àwọn baálẹ̀ tó tọ́ bá jẹ ni wọ́n. And I'm always happy tí any of our kábíyèsí tẹ bá hand over microphone fún wọn. You will not be scared, you will not be afraid that, will he know what to say? Will he say it right? Will he present it properly? Will you represent us well? And I'm so proud of Kábíyèsí. Ẹ jẹ́ ká yẹ Kábíyèsí lẹ́ẹ̀kan sí. Now, let me now add this one. You might not know. I'm very sure some few chiefs here probably will know that barely a few weeks after Kábíyèsí came to be as Oloja Ekun, I was here with him last year for a 1 hour personality, royal personality program. We call it the royalty on OG. Tẹ́ bá Google ẹ̀ lórí YouTube, àbí wọ́n ti sọ ká Google ẹ̀, ẹ search ẹ̀ lórí YouTube, The Royalty with Oloja Ekun. You will see the 1 hour program that I had with Kábíyèsí then. And I will see so much about the having stayed outside Nigeria for a very long time. But these days, and that's what education can do, you can adjust as quickly as possible to the situation around you. And I'm very sure, like he said, that book will reveal a lot of things. Because when I was on that program, I know that ẹni tí Ọlọ́run bá fẹ́, á yàn. And at times when you see some of our young ones wá sí ìjọba complain pé, ah, background Kábíyèsí, ah, ó take ẹni tí ó ti ní lọ́kàn pé mo gbọ́dọ̀ succeed láyé yìí. You will see details in that book. At least I have that privileged information because of the 1 hour program I said I did with him. And I kept on looking at him while I was doing the interview, pé, ah, Kábíyèsí go through tó tó yìí. All right, Kábíyèsí, thank you. Let me specially welcome His Royal Highness Aláyélúwà Ọba Mohammed Saheed Ifálóhùn Odùsànyà, Olú ti Ìdí-Ọ̀kẹ́, Ìgbẹ́sà land. Ẹ bá mi ṣe kábíyèsí fún wọn. Ẹ tún ṣe kábíyèsí. Ó kù ẹ̀kan nínú àwọn aláyélúwà wa tí wọ́n jẹ́ kí àwa tá a jẹ́ Àwórì kí ọkàn wa máa balẹ̀ níbikíbi tá a bá bára wa sìn nìyẹn. Several times I've had to also assist some of my colleagues to put some programs he did on air. And each time I know that we have a very solid royal father in him. Kábíyèsí, mo kí yín lẹ́ẹ̀kan sí. Yes, we'll take our time to quickly have a review of the book. Do we still have some personalities there that are not or that we have not recognized? Gbogbo yín ló ṣe pàtàkì sí wa bí o. Ẹbí àbá ìforúkọ rẹ, ẹgbẹ́ ọ̀hún ìwọ aṣọ funfun ẹ̀ ti dídùn ká mú orúkọ yín fún un ká lè sọ. Ìdí tí ẹ ṣe pàtàkì. Ìkejì ni pé ìwé a máa kó jáde wì.
Ọjà lòyàn bá fowó rà, owó ló máa pupa. Mo ṣe rántí orí ọkọ̀ wẹ̀yìn ọkọ̀ tipẹ́tipẹ́ Ọlọ́run jí kí n gba orí yẹn o. Ó bá kọ́ mi lè ru ẹ bá mi tó kọ o. Wọ́n fún ẹ̀yìn ìbànújẹ́ àgbẹ̀sẹ̀ gbọ́ ọ̀gẹ̀yìn. Ajé tó tó ajé kọ́sí ọkùnrin yẹn. Ẹ̀yin ẹ̀tẹ̀yìn mọ̀ kí wá gbọ́ ẹ̀yin mú microphone fún. Nítorí a gbọ́dọ̀ wá sílẹ̀ làkàtà orí yẹn, Ìgbẹ́sà ló ti wá.
Kábíyèsí, orúkọ mi ni Ẹ̀fínmi Àlùkò láti Ìlúra. Mo dúpẹ́ fún ọjọ́ òní. Ìbànújẹ́ ajé tó tó ajé tí ṣàgbàdéwé. Ajé tó tó òun ló mọ́mọdé gorípò àgbà. Òun ló fi sọ àgbà dọmọ kékeré. Ijọ́ làmí rè Gbẹ̀sà, kémi la yáwó, kémi pàjọ́ ọ̀sẹ̀ ọ̀jọ́ jọ́ ní bàbá, kémi pọmọ tí ò tó ní ní bùrọ̀dá. Ajé tó tó ìbà kẹ́ kí wọ́n bá mi gbé.
Ìjọ ìrè Ìgbẹ́sà kéèmí ayáwó, ọní pẹ̀lú òdòdó ní bùrọ̀dá, kéèmí pẹ̀lú ọ̀sẹ̀ ọ̀dọ́ ń jọ́ ní bàbá. Ayé ní wú ní yòókù yà ó pérò, òrìṣà bí ajé òní lè tán, ajé nìyẹn ajá ajé lọ́wọ́. Yeah, kábíyèsí, a gbọ́dọ̀ revive Gẹ̀lẹ̀dẹ́ àti ẹ̀fẹ̀ o. Ohun yìí ń gbọ́ yẹn. Ó jọ ohun yìí ń gbọ́ kékeré dẹ́. Ọdún ọ̀kọ̀wé yìí mo wá sí Ìgbẹ́sà níbí ká wá ṣe special report lórí Gẹ̀lẹ̀dẹ́ níbí. Á lò ìgbéjọ́ mẹ́ta. Ọdún yẹn dùn ipò. Ẹ̀ẹ́dì ká Gẹ̀lẹ̀dẹ́ ó dùn níbí. Ẹ̀ẹ́dì ká gbọ́ sọ́kà ẹ̀ẹ́dì ká tájì. We also have Mr. Segun Obala here with us. I don't have further details about it, but I know gbogbo àwọn Ọbánlá náà, Ọbánlá náà yọ. Is he here? I wonder. No, I know Femi Obala is here. Mo tó gbọ́, okay, don't worry, I will take the details. So we shall now go to the All right. We shall move on to the next one here. We shall have the unveiling of the book, Sketches of Destiny. That's the title of the book we launching here today. We are unveiling. And I will now invite the chairman of today's program, Alhaji Herbert Olagbaye, to please step up to be ably assisted by káàkiri máa ṣe níbí ìwé ó kéré dẹ̀ àwọn ká ṣe dẹ̀ dẹ̀. Okay. Kábíyèsí aláìlúwà. Kábíyèsí, yourself and Olórí, you will join the chairman. The representative of Iyalode Alaba Lawson will also join at this time. For now, because of the space, then we'll now invite other royal fathers, other distinguished personalities, while the chairman will still be there after the unveiling, at least of one. We shall have the unveiling by other dignitaries We have a special royal launch for the book. Ibi náà wọ́n gbà wọlé rẹ̀ lẹ́yìn mú sísọ́ọ̀sì dání o.
It's okay.
Yes, sir. Èmi láti máa gbé máa convey to talk to the others. Àwọn dáàbò wọn. Lẹ́yìn mú ọ̀yà lọ́wọ́ sọ́wọ́ ẹgbẹ́ iṣẹ́ àwọn àlọ́ yẹn. Kẹ́hìndé sọ́mọ́ ya mọ́tò yìí o, onímọ́tò. Wàá kọ́ sí Kẹ́hìndé ya àwọn pé sínú tray yẹn, pé sínú tray, àwọn tó máa fún wa. Ògbóni ló máa bọ̀ ògbóni.
Gbé dání báyìí.
Ẹ̀yà. No, madam,
Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir.
Ah, okay.
Ṣé mi?
Àti oya, máa gbé sáré, máa gbé sísọ́ọ̀sì wà lẹ́gbẹ̀ẹ́ wọn bí side.
Please phone. Hello, sir. Hey, please use side, sir. Use side.
The microphone, sir.
Big engine, big engine. Ẹgbẹ́ lo side wọn.
Ní orúkọ Ọlọ́run, a ń ṣí ojú ìwé tí a kọ orúkọ kábíyèsí wa Ọlọ́jà ti Ìgbẹ́sà ní ìfọpẹ́fọ́lọ́run àti ìṣayẹyẹ ọdún kìíní tí wọ́n gorí ìtẹ́, kí Ọlọ́run kí ó ràn kábíyèsí àti gbogbo lọ́wọ́. Àmín.
Àmín.
Ẹ bá mú kan sókè bẹ́ẹ̀ kẹ́ bá mú ibi tí ó yá, ó yá, ó yá. Ó yá, people can come up here and take picture. Ẹ fi hàn àwọn ó yá, ó yá, ó yá.
Ní orúkọ Ọlọ́run, ìwé ọ̀hún rèé o, kí Ọlọ́run kí ó ràn gbogbo wa lọ́wọ́.
Mọ́mì. Thank you.
That's the unveiling of the book.
Yes.
And what do we have next before we?
The next is author's remark. Author's remark.
Can we quickly have the author here for Pastor Akinyemi Gbadebo is a friend of His Royal Majesty, and I'm very sure that he must have taken time to do this beautiful autobiography we have here. Let's put our hands together for the author.
The man of the moment, His Royal Majesty, Ọba Abdulaziz Olúwatóyìn Akinde Lucky, BA, MBA, FCA, ACGI. The other Royal Majesties here present, the representative of the Iyalode of Yoruba land and Egba land, Iyalode Alaba Lawson, NIOD, highly revered palace and chiefs of Igbesa land, members of the corporate community, representative of the illustrious son of Igbesa land, Honorable Jimoh Ojugbele, Distinguished sons and daughters of Igbesa land, ladies and gentlemen, I am privileged to stand in front of you at this special moment of my life. If you ask me how I feel on a day like this, I will not think twice before saying that I feel like a man who has just successfully given birth to a new bouncing baby. Indeed, what we are about to launch is the product of a literary pregnancy, nurtured and carried to a full term of a whole year. It was the French revolutionary military leader, Napoleon Bonaparte, who said, "What is ability without opportunity?" Indeed, opportunity is the mother of ability, because without opportunity, ability remains latent and shrouded up in the realm of mere desires, intentions, and aspirations. That's why I'm grateful to the Almighty God for the opportunity to meet and write about one of the finest men on earth, in person of His Royal Majesty Oba Abdulazeez Oluwatoyin Akinde, MBA, FCA, ACDI, the OLOJA EKUN of Igbesa land. It has been wonderful working with Kabiyesi in the past one year. Every meeting with him has been an opportunity to be pampered, cherished, and nourished. He is a man with high content of urbaneness and humaneness. Much as he does not condone indolence, everyone, young and old, poor and rich, refined and crude, have a space around him. His life is a rapidly unfolding drama, many scenes and episodes of which have been captured in the book we are here to launch. I do not claim to have done a completely flawless job, but I make bold to say I have done a book you will find difficult to drop once you start reading. Trust me for that. The story of OLOJA EKUN makes a riveting read. So many interesting things there are to read about Kabiyesi. For instance, you will get to know the part late Michael Jackson, yes, the same Michael Jackson, played in his love story with the Olori. You will read about how he had almost become an Hispanic cleric, probably at age 9, at the time he was supposed to be in school as a kid. You will get to know how his football talent got him into the school world after poverty forced him to drop out for many years. You will read about how he went back to his wife to be his wife junior in the same university. It will interest you to know how he did the job of a cleaner after becoming a chartered accountant. And wait for this. You will get to read about how he attended his own traditional wedding stroke engagement in a borrowed clothes. With this book, I've been able to prove again that everybody has a story. And if you think you don't have one, then come and talk to me. By the time I am done with your story, it will surprise you to know you actually have a story that the whole world is waiting to hear. So I challenge all our dignitaries here to press me into the duty of writing about them and their towns, especially now that history has been dropped from the school curriculum. What I'm saying in a nutshell is that every dignitary owes him a duty to get the story written. The younger generation is waiting to learn from you. The older generation deserves to be encouraged and motivated by your trials and triumph. So don't keep your story to yourself. It is almost an unforgivable sin to die with your story untold. That is why people like me are there, ready to write your story when you are ready to tell it to the whole world. So the time to act is now. Don't even dare to delay action. Call on me now. The world is waiting to read about you. Thank you all for your attention. Looking forward to a great launching experience today. God bless you all.
Yeah, I'm very sure for those who want to write checks, I will soon give you the bank name and bank number that you write the check in favor. I want to believe Pastor Akinyemi will give us that bank as quickly as possible. Yes, that is just a little about what you're probably going to see in that book. But at this point, we have someone here that will actually take a look into the book itself as a review of what we have in that book. Of course, it's not going to be the totality of the book itself, but it's going to be just a kind of summary of what you're likely to see in the book. So I quickly invite Ms. Ganiat Shodeke, who is going to review the book. And I'm very sure more than what the author himself said, you probably get from the review of Sketches of Destiny. Let's put our hands together for this beautiful young intelligent lady who is going to do that for us.
Thank you very much, sir. Kábíyèsí o. The Oloja Ekun of Igbesa Land, Your Royal Majesty, Baálẹ̀, and the Honorable Chiefs, gbogbo ọmọ ìlú Ìgbẹ́sà, guests and well-wishers of the Oloja Ekun, I greet you all. Orúkọ mi ni Ganiat Shodeke, and I will be reading the book written, I will be reading the review of the book written in the honor of our King, His Royal Majesty, Oba Abdulazeez Oluwatoyin Akinde, BA, MBA, FCA, FCTA, and AIT, ACIT. Arebigbade 2, Ilufemiloye 1, Arole Ejigo, the Oloja Ekun of Igbesa Land. Okay. This review, just before I begin, was written by Lekan Otufodunrin, who is a renowned journalist and media career development specialist. He is a former managing editor of the Nation newspaper, where he still writes a weekly column. Also, formerly group news and political editor of the Punch newspaper. Otufodunrin is an associate lecturer at the Nigerian Institute of Journalism, Lagos. Now to the review, sir. One of my favorite quotes by Bishop David Oyedepo of Living Faith World Outreach Church, popularly known as Winners Chapel, along Idiroko Road, is the secrets of men are in their story. Indeed, if you don't know people's stories, you can't know their secrets in terms of what propels them to act the way they do or what they stand for. Without knowing people's life journeys, it can be assumed that they are lucky when they get to some exalted positions in life. While the elements of luck cannot be totally ruled out in some instances, when preparation meets opportunity, there is no stopping even the dream one does not have. Sketches of Destiny, Odyssey of Oba Abdulazeez Oluwatoyin Akinde, the Oloja Ekun of Igbesa Land, by Gbadebo Akinyemi, an accomplished journalist, development communication expert, and incredible storyteller. It's not a sketch biography that leaves too many gaps in the story of the person written about. It is an insightful, comprehensive excursion through the trials, troubles, vicissitudes, and challenges which could have truncated the glorious destiny which our Kabiyesi endured and is today a blessing to not only Igbesa land, but Ogun State and the country. In this well-written and illustrated 144 page book, the author in the 17 chapters covered the history of Awori, Igbesa land, and various stages of the life of Oba Akinde in so much detail that makes it unputdownable. Among the no-holds-barred major chapters of the book are the birth of a future king, Secondary school career, the Lasotech pilgrimage, Tony meets Tony, the love story begins. From registry to UK, as this long-drawn battle for UK visa. No gold on London Street, the struggle continues. Deja vu as battle for crown hots up, and the 90th day, Shindig. Igbesa erupts in celebration. The pages, among others, contain how Kabiyesi struggled to get educated, particularly in secondary school, when his elder brother could not even pay the balance of a scholarship he was offered, forcing him to stay back home for 2 years after his first year. His ability to play football was what earned him a recall, and he was able to catch up with his classmates. Both in Nigeria and UK, his job career had many stories of hatred, disappointment, and frustration by colleagues and superiors, and at a point in time he had to resort to doing menial jobs despite having an MBA. How Oba Akinde eventually made it by going back to Ero for a degree program and start his own company, which grew rapidly, is a lesson for many youth today who think that all that glitters abroad is gold. Though the book is about incidents and events that happened far back in time, there are many lessons to learn about career development, marriage, family issues, community development, and more from the accounts faithfully narrated by Kabiyesi, the wife, and family members. As the author rightly stated in the back of the book, Kabiyesi's story, which he generously shared, will give hope and reassurance to those who are beleaguered and hopeless, as many are with the state of the country. Though not a motivational book, I fully agree that Sketches of Destiny shows how not to give up in the face of crisis and how not to spare any effort towards achieving success in life. I commend the author for offering not only a straight narration of Kabiyesi's story, but linking some incidents like corruption in the civil service where Kabiyesi's elder brother worked with the current situation in the country. For some of the issues, organizations and persons mentioned, the author provided useful background information and context, as he did about Stationery Stores Football Club and its legendary footballer, Haruna Ilerika. There are many things anyone who does not know the history of Awori land and Igbesa land can learn from the book. I was intrigued to read about the history of the present-day Oshodi, said to be part of the original Igbesa land, and many other historical details. Though becoming the Oba was not part of his dream and he did not get the initial support of his wife, he could not resist the urge to contribute to the development of his homeland, despite the battle for the throne recalls in the book. The proof of the pudding is, as the popular saying goes, in the eating. There is no point stretching your imagination further about what this book contains. Getting a copy and reading it will more than convince you that it's the fitting tribute to mark the first anniversary of Oba Akinde on the throne, which has witnessed lots of development, progress, and peace. While I urge everyone at this launch to get as many copies to read and distribute widely, I have a warning for readers. You may need a copy of a good dictionary to understand some of the high-sounding grammatical words used by the author. Be ready to add not only to your knowledge of all the issues covered in the book, but also be ready to improve your grammar. The book is titled Sketches of Destiny. And if Kabiyesi will permit me, I will describe him as a child of destiny. Thank you all for listening.
Ju gbogbo ẹ̀ lọ, ẹ rí i pé gbogbo ohun tó ń sọ látàárọ̀, gbólóhùn mẹ́ta péré ni Yorùbá ó fi sọ. Yorùbá ó sọ pé orí tí ó dàdé inú agolo dẹni tí wá, ọrùn tí ó ṣèjìgbà lẹ̀kẹ̀. Kábíyèsí o, kábíyèsí o.
Mo gọ̀ pọ̀. Kábíyèsí, kòwé jẹ́ ti yín òjé. Kábíyèsí, kòwé jẹ́ ti yín. Kábíyèsí, kòwé jẹ́ ti yín. Kábíyèsí onídìí ọ̀kẹ́, kòwé jẹ́ ti yín. Ẹ̀yin ìmáàmù wa. Yorùbá, gbólóhùn mẹ́ta péré ni wọ́n fi túmọ̀ gbogbo ohun tó ń sọ látàárọ̀. Wọ́n ní orí tí ó dàdé inú agolo dẹni tí wá. Gbólóhùn kejì, orí tí ọrùn tó ṣèjìgbà lẹ̀kẹ̀ yóò wá láti inú agolo dẹ. Gbólóhùn kẹta ni pé nínú kòkò dúdú ni ẹ̀kọ́ funfun ti jáde. Mo kí kábíyèsí, ẹ kú oríire. Tá a bá ní kí oníkálukú kó wá sọ ìtàn ìgbésí ayé ẹ̀, Alhaji Ganiu náà wà níbí. Wọ́n ní ohun tójú rí, adúpẹ́ bọ́lọ́run bí tọ́lọ́run bá wà délé ni kò ní bàjẹ́ fẹ́ nìkan. Ìgbà yẹn á tù wá lára, kábíyèsí. Àwọn bàbá ọlágbàyè, ohun tó ti mú wọn dé ibi tí wọ́n dé tí wọ́n tún fẹ́ kọjá bẹ̀ ẹ̀ ní kúlé wèsà. Thank you very much.
Well, we already have an idea of what we have in the book. Just like I said, that no young man has any excuse not to succeed. If the success story of Kabiyesi is enough motivation. And I also want to appeal to many of us here, particularly our royal fathers, our baales, our community leaders, and all of that. Please do not fail to get a copy of this book for the younger ones tó wà nínú ìgà. Ẹni kan kàwé mi o, kò sí excuse fẹ́ ọkàn. Àwọn alájókòó ní ẹgbẹ́ kìíní ká máa ṣe sókè. Bó o bá máa succeed, ìkòkò yìí máa jata. Kábíyèsí, mo ṣì fìlà o, ìdílé agbóná o.
Ìdí ẹ̀ gbóná.
Àwọn àwíkẹ́ afowó yìí rí o. Yóò sí toothpaste. All right, let's go to the launching now.
Yes. Ibi àwílàdé.
The chairman has unveiled.
Thank you.
And at the unveiling, but we still have to get our royal fathers to also do their, okay. No, I can say unveil, launching ló wà báyìí.
We are at the launching stage.
Ògbóni, ṣé kí ni announce fún yín? Ẹ fún àlẹ́ ìṣẹ̀yìn, a máa fi lórúkọ ni. A máa fi lórúkọ ni gbogbo in the order of launching we have here, yes, we'll start with the royal launching. And well, bóyá ká fi ṣe ẹni tó súnmọ́ òwe jù ní ó bẹ̀rẹ̀ royal launching yìí. And mo rí pé bàbá wa aláìlúwà ọba ti ìjọ́kẹ́, àwọn ló súnmọ́ ìwé yẹn jù. Bóyá bẹ́ẹ̀ láti máa bẹ̀rẹ̀. Ìwé mi náà máa kó wá kábíyèsí.
Ìdí ọ̀kẹ́.
Kábíyèsí, mo mọ̀ pé ẹ gbọ́ pé yìí sọ nípa ẹ kí ló súnmọ́ ìwé jù o káàmú lọ́wọ́ yìí. Ọ̀hún corporate ní wa o.
Royal, we are at the stage of royal launching.
Ẹ̀yà aráyélúwà ló ṣe nílùú ibi ìkan corporate ìkí máa kó lọ́dọ̀ yín máa dọ́dọ̀ bàbá wa lọ. Mèlú máa mú wá. Mèlú máa mú wá. Mẹ́rin. Àwọn kan ṣe royal launch rí dà bẹ̀rẹ̀ individual. Gẹ́gẹ́. Kákó bẹ̀rẹ̀ sí wa. Ká jí pé gbogbo community fẹ́, wọ́n fẹ́ kàwé wíwẹ́ o. Mo ti sọ fún o. A gbọ́dọ̀ jí kọ́ àwọn ọ̀dọ́ wa kàwé yìí. Ẹ ló máa pè. Ọ̀hún rèé. Kábíyèsí. Ojú ọlọ́jà ní kẹ́ ẹ wò, kábíyèsí.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Olúwatóyìn Akíndé. Àrólé Ìjẹ́jíyọ, àrólé bàbá ńlá wa tó wá kalẹ̀ tí a mọ̀ sí Akérèdùn. Àrólé bàbá ńlá wa tí ó tẹ̀lú Ìgbẹ́sàdó tí a mọ̀ sí Akérèdùn, tìrẹ́jíyọ ẹ̀yẹ súnmọ́ tòsí. Bí gbogbo wa tá a jọba tá a wà níkàlẹ̀ bí tá a bá ń tẹríba fọ́lọ́jà, bàbá wa àgbàlá ń tẹríba fún Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí. Màá kọ́kọ́ dání kékeré kan kí n tó sọ ohun tí n fẹ́ ṣe fún lọ́ńchì. Wọ́n ní kò ní ṣe ta lógún o, kò ní ṣọ̀ṣẹ̀ méjì. Kò ní ṣe ta lógún o, kò ní ṣọ̀ṣẹ̀ méjì. Ọba wa wá pẹ́ lòlúwa. Ó ti pọ́dún kan báyìí tí a bá tanra wa jẹ. Èní ni 27 tá a gba ọ̀pá àṣẹ. Bí n bá gbàgbé, a ti kọjá àtàdógún, a ti kọjá ọ̀sẹ̀ méjì. Ẹ̀ ṣe 30 ọdún láyé. Ẹ̀ ṣe 60 ọdún láyé. Ẹ̀ dàgbà, ẹ̀ ṣe dògbó. Ọdún kan tẹ́ ń ṣe lénìí máa pé àṣe kankan ni, nítorí pé ẹni tí ò bá mú. Honorable Jimoh Ojugbele, who is represented here by Honorable Yomi Olojeloju, wait o, tí eléyìí tí Honorable Ojúgbélẹ̀ ní. Mẹ́rin ló ṣì máa bẹ mo ṣẹ̀fẹ́ béèrè ní pé mẹ́lá máa mú sí ni.
Tí wọ́n kọ́ nìyẹn.
Ok, kábíyèsí, ok, kábíyèsí, kábíyèsí. Oya, mẹ́lá máa kó sí ni. Mẹ́fà, àyẹ̀ kò pé 16 words. 16 words.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Ìgbà ọdún ọdún kan, kábíyèsí. Mo kí gbogbo àwọn lọ́balọ́ba tó wà kalẹ̀. Mo kí olórí kábíyèsí. Mo kí ọlọ́jà in council. Gbogbo àwọn baálẹ̀. Mo kí wa o, àwọn olóyè, àwọn ìyá wa, àwọn youth, gbogbo wa ni mo kí o. Kábíyèsí, mo mú good tidings wá láti ọ̀dọ̀ ọmọ yín, Jimoh, Honorable Jimoh Ojugbele. He is unavoidably absent. So that is why he said, as a matter of compulsion, that I should be here to represent him. In fact, àwa náà ní program kan ní cathedral wa lọ́tà lénìí, ṣùgbọ́n mo wí pé I have to be here. Kábíyèsí, my first encounter with you, tẹ́mi àti yín jọ ní close rapport ní alẹ́, bóyá máa rántí dáadáa, alẹ́ ọjọ́ tí ìbò council kọ̀la, alẹ́ ọjọ́ tí ìbò council tó kọ̀la, ìyàwó àlòtẹ́ẹ̀lì ọkàn nínú Ọ̀tà pẹ̀lú àwọn bàbá mi àtàwọn tí máa dìbò fún wa lọ́jọ́ ẹ̀ lọ́hùn-ún. Ẹ ti rántí, kábíyèsí, mo wá bá yín, kábíyèsí ọba Onítìọ̀kẹ́, àjọṣe ìsúyẹ́là ọ̀sọ́lọ̀ gbogbo wọn lọ́jọ́ yẹn lọ́hùn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́jọ́ tèmi. Mo kọ́ rẹ̀, a dúpẹ́ wípé Ọlọ́run fún wa ṣe. Ọpẹ́ ńlá gidi gan ni o, kábíyèsí. Ìgbà ọdún ọdún kan ní, kábíyèsí. Mo rántí níjọ́ yẹn, ẹ ní ẹ sáà rí mi tí mò ń tẹ̀lé ọmọ yín Ojúgbélẹ̀ lọ ní wá wá wá, gbogbo owó yà ná ní bíbá yìí, ẹ lù wá mọ̀ pé oníṣirò ilé mi wà, accountant ní mi wà, lọ mú ìwé ẹ wá kí àwọn ní ọmọ yín wá ní à ẹ̀rọ ẹ lọ mú ìwé kábíyèsí padà fún Níbi omi yẹn padà fún yín ní alẹ́ ọjọ́ yẹn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́jọ́ tèmi o. On behalf of Honourable Jimoh Ojugbele, he has asked me to launch this royal book of 10 copies with 250,000. Thank you very much.
Thank you very much, Honorable Thomas. Okay, ó ti ní àti ní òṣèlú, so màá pè ní thank you very much, Chief Yomi Olóyè. On behalf of your personal capacity. Yes, let me move on to the representative of Iyalode, another personality in her own right. She also launched this book as the president of the Igbesa Chambers of Commerce. But let's settle for the one by the first president of the National. We have Mrs. Cynthia Saka here. You're welcome, madam.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ìyálóde, I'm representing Ìyálóde Àbálọsẹ̀. And from her, she said, when you are representing me, má sọ òyìnbó bẹ́ẹ̀ o. And don't stand up when you are greeting Kábíyèsí. Whatever lunch you are going to do, make sure you kneel down and appreciate Kábíyèsí. So I will do my own kneel down on behalf of Ìyálóde and Àbálọsẹ̀. Kábíyèsí o, kábíyèsí o. Ìyálóde ní kí gbogbo àwọn ọmọ Ìgbẹ́sà pátá wípé àwọn appreciate yín, àwọn dúpẹ́ lọ́wọ́ yín that you are having the right person in the right position. And by the time I open that book, I can see them putting the round peg in the right hole. That is, it's the same thing as ẹ fi èèyàn tó yẹ sípò tó yẹ. Olúwa Elédùmarè á bá wa di kábíyèsí mú, á jẹ́ kẹ́ ṣe pẹ́pẹ́pẹ́. Olúwa máa dì í mú. Ìyálóde ní ó dùn àwọn pé àwọn ò lè wá níbí lẹ́yìn. If as at yesterday, she still say maybe she can make it. But early this morning, she has to call me and say, "Cynthia, make sure you are there early and represent me." The token she said is undisclosed. I will not disclose the amount, but I will drop the check for Kábíyèsí. Thank you so much, sir. Then, in the other capacity as the president of Ota Agbara Chamber of Commerce and the Governing Council chairman of the Science Technical College, Kábíyèsí o, I will launch the book with this token. You can have it, the MC. Thank you so much, sir. May God bless you, sir. Thank you.
Hello. From the Iyalode of Yoruba land, Chief Mrs. Ala. Okay, this is your Ota Agbara Chambers of Commerce. The donation there is 100,000 naira only. 1,900, sorry, 100,000 naira only. Yes, to those of us who want to transact through accounts, take note of this. Account name. Ah, okay. Hello.
Now moving to
Well, I have the package for Iyalode here, so that we have the representative of the various companies around here.
The various companies are representatives or representation. If you are around, we have now come to the level of corporate launchers. Flour Mill Nigeria PLC, Flour Mills, Mr. Michael Olisa, representing the Flour Mills of Nigeria PLC. Are you here?
Yes, he's here.
Sir, look up, sir. Mr. Mike, sir. Let's go.
Hello.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. I want to greet you and also to recognize our other royal fathers present and the chief and the elders. On behalf of Flour Mills of Nigeria PLC, I want to pick, okay, well, I have five copies here. Before going to that, I want to appreciate Kabiyesi because not too long ago, he visited us. And then, yes, so many of my people will be asking, "I want to know more about Kabiyesi," but fortunately, we have information about Kabiyesi. The brief I knew about him and I gave to them was that this Kabiyesi is a very learned gentleman. He's actually a professional accountant who spent most part of his active life in the UK. But today, we are having opportunity to get more details about Kabiyesi. So these few copies I'm going to take is going to go a long way because I'm going to take it, I'll put it in our libraries, I'll put some copies here, I'll send some copies to our head office. And so, because you know, most of our workers are young people, they will get to know that, yes, even Kabiyesi too, from what I've heard today, actually have gone through thick and thin. I mean, nothing comes so easy. And so it's going to be another source of motivation to the youth. So Kabiyesi, on that note, I want to really appreciate you for giving back to the community. Our prayer today is that the good Lord will continue to strengthen you. Your days will continue to be long and long and long on the throne. God will give you a long life of good health and keep you for the community. Kabiyesi, of course, we are going to support this, we are going to launch this, but permit me, I would like to be silent on this part. I'm going to come over and present what the company have for us. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Thank you.
Thank you very much. Yes, the corporate world will want to do it corporately. And yes, now let me quickly call on Mr. Ajayi Kabir, who is representing the chairman, Ogun Guangdong Free Trade Zone, Igbesa here. I welcome Chief Sesan Fagbayi. He's a commissioner at the Local Government Service Commission. Did I get it right? Yeah, welcome Chief Fagbayi. I will still do the introduction again.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Mo kí gbogbo wa pátápátá, a kú àjọyọ̀ ọdún kan kábíyèsí tí à ń ṣe. Mo kí gbogbo àwọn baálẹ̀, gbogbo àwọn olóyè àti gbogbo Wa tilé toko kí ti gbé o. Chairman mi sọ pé kí n jọ kí n bá wọn tọrọ àforíjì lọ́wọ́ kábíyèsí pé kò ṣe pé wọ́n slight wọn láti má wà bí physically, nípa àwọn ti ní engagement before kí invite yẹn tó dé ní pé kẹjọ pé kẹ má bínú. And she also said that pé launching yìí kò ń ṣèdí nìkan ni a fẹ́ parí ẹ̀ tó wà nípa máa continue láti máa launch ẹ̀ every now and ní pé inú tàwọn dùn pé àwọn á tiẹ̀ lè fi ìwé yìí mọ kábíyèsí wa dáadáa. In view of that, wọ́n ní pé kí ẹ jọ̀ọ́ kẹ́ má bínú torí programs ọdún kan ó pọ̀ rẹpẹtẹ tí àwọn dẹ̀ fẹ́ dá sí gbogbo ẹ̀. So pé token tí àwọn fẹ́ fún wa fún launching pé kí ẹ jọ̀ọ́ kẹ́ má bínú pé àwọn á tún máa wá personally láti wá launch ẹ̀. So wọ́n fún launch ìwé 200,000 naira. Thank you.
Thank you very much, Mr. Ajayi Kabir, representative of the chairman of the Guangdong Free Trade Zone. Definitely, token yẹn lóòótọ́ náà. Torí bàbá wo ìkùnà wo ẹni àwọn òbí ṣe ní. Ẹ kábíyèsí aláìlúwà, mo tẹ̀ fẹ́ torí ìgbà tí mi ń bọ̀ lẹ́ẹ̀kan yẹn. Ìkan dá mi lórí ibẹ̀ yẹn. Àpò 2.5 náà gbà lọ́mìí o. Gbogbo ìdí ti kí ẹ̀wà ẹ̀ ó pọ̀. Gba àpò 2.5 ẹ̀dí wọlé sínú ìlú wa níbí. Ẹ wá mójútó yẹn, yóò yẹ pọ̀. Ìyẹn ṣe lókè, òun kò ní ṣe lókè. Yes, let's move on. We still have corporate representatives still here. Yes, Ogitech is here, fully represented. Yes, let me take the proper introduction of my brother and friend, Honorable Sesan Fagbayi, who is presently serving with the Ogun State government as a commissioner in the Local Government Service Commission. You are most welcome. Ọmọlúwẹ̀lì. Hello. All right, so Ogitech, where are we now? The registrar and librarian. Ẹ gbé bursar dání. Torí ó yẹ kẹ́ adjust check yẹn pẹ̀lú owó tí ó wà ní ìlú. Bóyá ìtẹ̀kọ́ tẹ́lẹ̀ yẹn ó kéré díẹ̀. All right.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí ọlọ́jà yìí. Good afternoon, everyone, and other royal fathers on the table. We greet you, sir. Olórí, ẹ káàsán, sir. Thanks for taking care of, ẹ káàsán ma. Thanks for taking good care of our Kábíyèsí. God bless you, ma. The Aṣíwájú, I greet you, sir. I'm here on behalf of Ogitech with my colleague. She is the librarian, Miss Uti Esegene Deborah. And we are here representing the Ogun State Institute of Technology, Igbesa, your baby institute. We are more than delighted to be here, and on behalf of the entire management, the academic board, all staff and students of this award-winning institute in your... Yes, if you are doing that for us, can you please do it well? Yes, sir. Ẹ má bínú sir, ẹ̀yin àgbà ló dára ló dára kábíyèsí. We are actually award-winning institute because we won the JAMB, we won the 2019 JAMB Awards. So we are award-winning institute. And as my Kábíyèsí already know, that we are not a profit-making organization, but despite that, we have come to We are not a profit-making, in fact, we need more. And one of my
Ẹgbẹ́ kìíní yìí wà.
Àwa ló kàn. I want to take one of our piece here, and I know my Kábíyèsí is more than able, that all daughters and sons of Igbesa will rise now and come to Ojite. We need you more than ever. And now that we have our father on the throne, I know you will do more than we can ever imagine for us. God bless you, sir. So on behalf of the institute, we have a token to launch the book.
Àgbẹ̀ ti fún ọ ní márùn-ún.
Ah, I'm a library.
50,000. All right, don't worry, I know you have the library, and that is an institute that should have copies of this book. Let's have more for them, five extra, with 50,000 naira. And from Flour Mills, we also have a donation of 100,000 naira. Laurel International School, the representative of Laurel International School, where are you, sir? Okay, please, you can quickly come forward for your launching. Yes. I like that the Laura International School representative is about leaving, and that's why I have to quickly call him so that we can excuse him. Baba, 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 okay, you want the, yes, let's be brief about it.
Kábíyèsí o, Kábíyèsí o, Kábíyèsí o. My name is Maurice Anthony Udomo. I am representing Laura International. With me in the house is our head of HR, Mr. Sunday, and the vice principal of the school, Mr. Latif. We are privileged to be here to launch this book. And our job we have to be about the Kábíyèsí of this community. We are very much grateful. Pray that you will stay on the throne even more than the community. Thank you so much. The token is going to be. Thank you so much. Thank you so much, Kábíyèsí, and all members of the community.
Okay, thank you for come and take copies of the book. Ah, come, come, come here. Àti gbé láti go. Okay.
Thank you.
All right.
Toll gates, representative of the toll gate at Igboko.
I'm in the house. The chairman of the Coronation Advisory Committee. Ó yẹ kí àwọn committee náà dá sí. Okay, let's listen to.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Mo kí gbogbo ọ̀ka ilé tó wà ní gbogbo àwọn baálẹ̀ wa, ìyálóde wa, àtàwọn ọ̀rẹ́ wa náà láì dé. On behalf of the CEO of Atlantic Bistro, manager of Tollgate, Lusada Igbesa.
Igboko Igbesa.
Igboko, Igboko, Igbesa.
Igboko Igbesa. Lusada is just a name. Please let us just make that correction here today.
Yeah. Thank you.
Lusada is Igboko. Lusada is just the name of a contractor, a woman for that matter. Sorry. So Igboko, if you say Lusada before you go in Libya, agba màálù jùjú lọ́wọ́ ẹ̀.
Thank you. Thank you very much for the correction. You ẹ̀dá ìjọba yìí o. So on behalf of the management, I'm asked Mr. Bisi Adeola. My name is Oluwole Kayode Adeola. I'm asked to launch this book on behalf of the organization, 150,000 naira. 150,000.
150,000 naira. Owó lọ́wọ́ ẹ̀yìn lẹ́wọ̀. Owó dà.
₦500 mi, mo máa gbà padà o.
To us standing here, 500 naira is not a token.
Bàbá wa Akíngbadé, mò ń bọ̀ àbá yín sà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúró lọ́dọ̀ Professor Bámgbóṣé.
Committee, the committee.
Last year yẹn náà, nígbà tí kábíyèsí fẹ́ gbadé, Prof, the usual style náà ni àwọn prof tó máa fi ń.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. I want to specially invite all members of first year coronation anniversary. Please come to my side. Ẹ má dúró sẹ́gbẹ̀ẹ́ nìkan, ẹ má bọ̀ lẹ́gbẹ̀ẹ́. Alhaji Animashaun, please come forward. MC, please, let's put the record straight. I was the chairman, okay, Pastor Obi is here. I was the chairman of the 3 months coronation ceremony for our OLOJA EKUN of Igbesa land. We are all standing here today on behalf of our chairman, Rotarian Abidemi Ajo Ajobiewe, who is unavoidably absent. Kabiyesi, in fact, to commemorate this occasion, he has sent a jingle anniversary on all Igbesa platform. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ fi yẹn announce, a dẹ̀ fi bá kábíyèsí wa yọ̀ pé lẹ́yìn yìí a máa ṣe ayẹyẹ tí ọdún kan tí àwọn bàbá wa gorí àpèrè ní September. A máa ṣe royal luncheon, card ló máa admit, a dẹ̀ máa ṣe ayẹyẹ ní CMS tí aṣọ ti wà nígboro. ₦3,000 ní ọ̀pá márùn-ún, ẹ jọ̀ọ́, ọ̀pá mẹ́fà, sorry, ₦3,000. Àyè canopy dẹ̀ wà, ₦10,000 ní canopy yẹn máa gba two dozen chairs, two tables and a canopy. Àwọn baálẹ̀ wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa fìtìfìtìfẹ́, ẹ jẹ́ ká ṣe ayẹyẹ ọdún kan yẹn.
Your power bank.
Lórúkọ alága wa, Rotarian Abídèmí Àjò, àti gbogbo àwa ìgbìmọ̀ ọdún kan tí kábíyèsí wa tí à ń pò lọ́wọ́ báyìí tó máa wáyé ní September, a fi ₦50,000 dá sí ètò yìí fún 10 copies.
Ká má fò. Ti yọ mo fẹ́ gbà.
Ẹ bá wa kó fún àwọn secretaries wa, Madam Johnson and Evangelist Okilade.
Ẹ jọ̀ọ́.
Kábíyèsí o, kábíyèsí o.
I committee, the committee has flouted.
Thank you very much, our olórí.
Àkójọpọ̀ àwọn ènìyàn láti sọ wọ́n di ọlọ́rọ̀. Kì í ṣe àjọ tí ó máa ń pa owó wọlé. Wọ́n sì máa ń sọ pé the city chambers have the opportunities, but the authority belongs to the state chamber. So àwọn tí city chamber tó súnmọ́ ẹgbẹ́ Ọ̀tà Àgbárá ní kẹ́tì sì gbárùkù tì. Tẹ̀bá gbárùkù tì wọ́n tí ó bá kùdìẹ̀kudiẹ kan, àwọn táwọn lókè náà àjọ fi ọwọ́ sowọ́pọ̀ láti rí pé agbé wọn lárugẹ. Ò bá jẹ́ kápẹ́ńtà, ò bá jẹ́ télọ̀, ò bá jẹ́ vulcanizer, ò bá jẹ́ hairdresser, àyè wà fún ẹ lórí ìlú. Ṣùgbọ́n bó ṣe rí lẹ́yìn, kábíyèsí wa tí wọ́n ń ṣe àgbéjáde ọdún kan lẹ́yìn kó tó ní kán orí àpèrè láti di ọmọ ẹgbẹ́ Chamber of Commerce. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Nítorí wọ́n mọ rírì, kò dẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bó tẹ̀ jẹ́ pé màmá mi láyé náà ti bá kàn láyé náà gbogbo ìyá lè bẹ̀rẹ̀ sí sá. Deaconess Cynthia Saka tó ṣe ààrẹ Ọ̀tàgbàrá, àwọn wà ní wọ́n bá wa sọ̀rọ̀ nípa ti ààrẹ. Ìyẹn ni wípé gẹ́gẹ́ bí àwọn táwa lókè náà tá à ń darí wọn, tá à ń fojú tí ó yẹ kó fèsì ní ₦50,000 sínú àpò iṣẹ́ yìí.
Ṣé pẹ̀lú màá kó wá? Bàbá ẹni ẹ̀ka yẹ sọ kí bàbá sọ. Ọmọ yìí ṣe olúùlú yìí tí wọ́n á sùn.
Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí, ọba àrólé ẹjíọ, Arẹ́bígbadé kejì, ìlú Fẹ́mi lóyè Ọlọ́jà Ẹkùn of Ìgbẹ́sà land. Kábíyèsí o, gbogbo lọ́ba lọ́ba tó wà níkàlẹ̀, kábíyèsí o, gbogbo ẹ̀yin baálẹ̀ wa pátápátá, mo kí o.
Olóyè Ìgbẹ́sà bámbàm ìpè àti o. Ẹ lórúkọ èmi fúnra mi Ọ̀kanlọ́mọ, màá fi 25,000 ra ìwé márùn-ún. Ní orúkọ Ìgbẹ́sà Club, a tún donate ₦50,000.
Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ fún
Thank you.
Ẹ ṣé o, àdúpẹ́ ká gbé báyìí wá. Ẹ kó kí ní ìsinmi báyìí, ẹ wà lè máa kó sókè ẹ̀ bẹ́ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ọdún. Let me quickly inform us that àwọn èèyàn wa tí wọ́n wà ní ilẹ̀ òkèèrè, àwọn náà wà ní pẹ̀lú wa, wọ́n wà lórí Zoom bẹ́ẹ̀ yẹn, gbogbo bá ṣe ṣe yìí ni wọ́n wò wá. Àwọn náà lè ti ní pé àwọn náà fẹ́ dá sí launching. Very very soon, àwọn tó wà ní technical bẹ́ẹ̀ wọ́n máa bá wa fi voice sí so that a gbọ́. Àmọ́ ká máa bá eléyìí tí ó wà ní náà lọ. Mr. Jamiu Ọlá Isan FCA, I want to donate before today ₦50,000. And we also want to appreciate Mr. Femi Obala. He has also donated ₦20,000. We thank you. Babala Olagbaye, àwọn náà ti fi 25,000 ránṣẹ́. We also thank you and appreciate you, sir. Bí a bá ti gbọ́ launching láti bẹ̀yẹn, àwọn bàbá wa olóyè tí wọ́n wà kalẹ̀, a ní bàbá wa Ọ̀túnba. Okay, Honorable Chief, bóyá mo fẹ́ kó ṣe wọlé. Àwọn ará wa yẹ, yes, and I also want to announce that I got a message from Engineer, Honorable Engineer Tunji Akiosi, who is not also here, but he has sent in 100,000. Please take note of that and let's appreciate him. Honorable Governor.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, àti gbogbo àwọn èèyàn wa tó wá sílé yìí. Gómìnà wa máa ń kọrin kan, ṣùgbọ́n mi ò ní kọ́ lórí màá sọ lọ́rọ̀. Wípé inú mi dùn, wípé mo lọ́jọ́ òní, inú mi dùn, wípé ọjọ́ èyí ṣojú mi, wọ́n ní congratulation kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wípé èyí ni wọ́n pé ẹgbẹ́ ọdún kan tí ẹ̀gbọ́n orí ìtẹ́ bàbá yín. Bí ẹ̀ẹ̀mejì tí mo ti bá yín sọ̀rọ̀, mo rí wípé láìpẹ́ ọjọ́ tí a gbọ́ ní ọdún kejì délẹ̀, Ìgbẹ́sà máa wọ àwọ̀ tuntun. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní kábíyèsí ṣe lábẹ́lẹ̀ tí a ò tí ì mọ̀, tó sì jẹ́ pé tí ó bá délẹ̀ tán, a máa mọ̀ pé a ò kàn fi èèyàn sí orí oyè lásán, a fi ẹni tó lọ́gbọ́n, tó mọ̀wé, ọ̀jọ̀gbọ́n, tó mọ̀yàn, tó nífẹ̀ẹ́ ìlú, a fi sórí oyè. Mo sì máa fẹ́ kí gbogbo àwa olóyè pátápátá ní agbègbè Ìgbẹ́sà àti Ìgbẹ́sà kí a máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo ohun tí kábíyèsí bá fà sílẹ̀ tó máa mú àlàáfíà bá Ìgbẹ́sà àti agbègbè. Fún èyí, èmi àti àwọn ìdílé mi máa fi ₦50,000 máa fi launch ìwé yìí. Thank you, sir.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ̀mí náà ti fún ẹ̀mí ìsọ̀tún àràbọ̀. Láti àwọn èèyàn wa tó wà ní diaspora, Ìgbẹ́sà sons and daughters in diaspora, the first one here, 100,000. Ẹ ṣé o, tẹ bá ń bọ̀ wá lórí Zoom bẹ́ẹ̀ yẹn. Then we also have stage 20, àbí wipes and what is it? Okay, perhaps it's the name of the shop for, okay, 20,000. We thank you so much. Comrade Ado ID Ajibade, 20,000. Yes, ó gba àwọn bàbá wa, àwọn bàbá wa.
Ẹ jẹ́ ká lọ sí ààfin Ọlọ́jà Ẹkùn ti ìlú Ìgbẹ̀sà. Àwọn ni oní nǹkan ìní.
Mi ò fi bẹ́ẹ̀ máa pa òwe. Kábíyèsí, ẹ là mí lóhùn kí n pòwe. Mi ò fẹ́ san àgò, mi ò fẹ́ san àgò. Kábíyèsí ti ń warn mi ti pẹ́. I'm very close to him. We go to the Ọlọ́jà in council. Wọ́n ní ọlọ́bẹ̀ ṣíṣàn ló dá ọkọ̀ dúró de ọlọ́ṣinṣin tó tó ṣe bí òwe lẹ́ẹ̀kan.
Ọ̀yá. Má yẹ kí ọbẹ̀ yìí ṣàn jò, a ti ń dá àwọn bàbá wa dúró ti pẹ́ ká ṣe pápá.
Wọ́n
Ògbóni ti wà lórí ìdúró. Ká gbé fún un kán sọ̀rọ̀ ní straight.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí àwa bá wa yọ̀ nítorí pé àwa gangan lẹ wá bá yọ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá wa, bàbá àgbà, Ọlọ́jà Ẹkùn, Ọba Abdulaziz Olúwatóyìn Akíndé. A dúpẹ́ kábíyèsí, a dúpẹ́ fún ẹ̀mí wọn, a dẹ̀ dúpẹ́ fún ẹ̀mí gbogbo àwa tí à ń ṣe ìgbìmọ̀. Fún ìdí èyí, bó tilẹ̀ jẹ́ pé bí àwọn èèyàn ló máa lọ rí o. Bàbá wa kẹ́mọ̀ pé àgbówó lọ́wọ́, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́. Fún ìdí èyí, a fi ₦50,000 a fi launch ìwé yẹn.
Ẹ pàtẹ́wọ́ fún àwọn olóyè wa.
Àrò àrò ẹ ṣé o, ẹ ṣé o, I appreciate you o, ìtorí ònìyàn gbọ́dọ̀ pàdé ẹni tó lọ́nà kábọ̀ ká lọ́wọ́ ẹ̀ abáríbá wọ́n ti kó àwọn kábíyè ọ̀dọ́ bàbá wa baálẹ̀ ọkọ lù ibẹ̀ náà ń bọ̀ wẹ́yìn o.
Ẹ ṣeun o. Kọ́bọ̀ wá lọ́wọ́ ẹ̀. Baálẹ̀, àwọn baálẹ̀,
Ẹ̀yìn ẹ̀mí náà máa ti bẹ̀rẹ̀ ẹ̀mí wọ́n máa kó.
ṣé individual ni àbí collective?
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Adúpẹ́ lẹ́nu wípé gẹ́gẹ́ bí ó ṣe ṣáájú pé ọjọ́ ìní ṣojú wa. Gbogbo àwa baálé àgbàlá àgbẹ̀sà jẹ́ ká sọ̀rọ̀ kalẹ̀. À ń bá yín ṣàjọyọ̀ lẹ́nu àárín pẹ́ kábíyèsí. Ẹ ní tètè yé ṣe o, ẹ pẹ́ lórí àpèrè wọ́n ní kése ẹ ṣe okun àjọba pẹ́ o. Lórúkọ ìlú Ìdó Àlùkò Ìgbẹ́sà, kábíyèsí ìwọ̀nba díẹ̀ díẹ̀ láti máa ṣe pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní lágbára Ọlọ́run ẹgbẹ̀rún 10 péré táyì máa ṣe díẹ̀ díẹ̀ o.
Ẹ ti 10,000.
Kábíyèsí o, kábíyèsí o, lórúkọ ìlú mi, ìdájọ́ rẹ̀ Ìgbẹ̀sà, ₦10,000 mo fi lọ́ọ̀ṣì mi.
Ẹ máa bọ̀rọ̀ ní ẹ̀kún.
Ìwọ̀n orí yín mú nìyẹn, orí la fi mẹ́ran láwo.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Baálẹ̀ Ìlálì, ₦200,000.
Àlàbí